A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìpòǹgbẹ fún àkọọ́lẹ̀ orúkọ ipò mínísítà túbọ̀ ń peléke sí i bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe lé ní 40 ọjọ́ ní ilé agbára. Gẹ́gẹ́ bí ìlànà òfin, ó yẹ kí Tinubu dárúkọ àwọn olùbáṣiṣẹ́pọ̀ rẹ̀ láàárín 60 ọjọ́ lẹ́yìn ìyànsípò rẹ̀ kí ó sì taari rẹ̀ sí ilé ìgbìmọ̀ fún àyẹ̀wò àti ìjẹ́rìísí. Bí ó ti ku ọjọ́ péréte kí ó ṣe àgbékalẹ̀ orúkọ wọ̀nyí ni àwọn aṣòfin àti àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn ń retí orúkọ àwọn tí yóò ran ààrẹ lọ́wọ́ láti mú èròńgbà ìgbésí ayé ọ̀tun rẹ̀ ṣẹ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àjọ EFCC, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn àjọ aláàbò mìíràn ti fẹ́ẹ̀ parí àgbéyẹ̀wò wọn lórí àkọọ́lẹ̀ orúkọ náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹ̀kọ́ ti ṣojú mímu wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò túbọ̀ jápa kúrò ní orílẹ̀-èdè látàrí bí ọrọ̀ ajé ṣe túbọ̀ ń dìmẹ́rí sí i. Èyí wáyé pẹ̀lú àyọkúrò ìrànwọ́ epo, àyípadà owó náírà, èròńgbà àti ṣe àlékún owó iná mọ̀nàmọ́ná pẹ̀lú owó orí lórí epo dísù ṣe ń bá ọrọ̀ ajé ilẹ̀ wa fínra. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ti mú kí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jápa láti wá ìgbé ayé ìrọ̀rùn ní ilẹ̀ òkèèrè. Àjọ àwọn alámòójútó ìwé ìrìnnà fìdí ẹ̀ múlẹ̀ lópin ọ̀sẹ̀ tí ó kọjá wípé bí àwọn oníbàárà ṣe ń béèrè fún àyè pẹ̀lú ìwé ìrìnnà ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà yóò fi orílẹ̀-èdè sílẹ̀ láìpẹ́. Alága fún àjọ ìwé ìrìnnà, Susan Akporiaye, fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ ni ó ń wá àyè fún ìtẹ̀síwájú ẹ̀kọ́ àti àwọn àwíjàre mìíràn, bẹ́ẹ̀ sì ni àwọn orílẹ̀-èdè mìíràn pàápàá jùlọ orílẹ̀-èdè Canada ti ṣe àfihàn wípé àwọn nílò òṣìṣẹ́. Bákan náà ni orílẹ̀-èdè United Kingdom kéde wípé àwọn nílò òṣìṣẹ́ tí yóò báwọn tọ́jú arúgbó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch bákan náà. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá ti pàṣẹ kí àwọn ìjọba àtẹ̀yìnwá, Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́, Olóògbé Umaru Musa Yar'Adua, Goodluck Ebele Jonathan àti Ààrẹ àná Muhammadu Buhari wá yànnàná bí wọ́n ṣe ná owó bílíọ̀nù 5 dọ́là tí a rí gbà padà lára owó tí olóògbé Sani Abacha jí pamọ́ sí ilẹ̀ òkèèrè. Bákan náà ni ilé-ẹjọ́ pàṣẹ kí ìjọba Bọ́lá Tinubu sọ iye owó tí Sani Abacha jí pamọ́, iye owó tí wọ́n rí gbà padà àti ìwé ìbuwọ́lù láti ọ̀dọ̀ Ọbásanjọ́, Yar'Adua, Jonathan àti Buhari. Mínísítà fún ọ̀rọ̀ Owó, Agbẹjọ́rò ìjọba àpapọ̀ àti Adájọ́ àgbà ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí agbèfọ́ba nínú ẹjọ́ náà. Oṣù kẹsàn-án ọdún tí ó kọjá ní àjọ SERAP ṣe àgbékalẹ̀ ìwé ìpẹ̀jọ́ tako ìjọba Buhari lórí bí wọ́n ṣe kọ̀ láti ṣe àfihàn ìwé àdéhùn pẹ̀lú ìjọba United States fún dídápadà 23 mílíọ̀nù náírà tí ààrẹ ológun Sani Abacha jí pamọ́. Ìwé àdéhùn yìí ni wọ́n bu ọwọ́ lù ní oṣù kẹjọ lẹ́yìn tí wọ́n rí owó tí iye rẹ̀ tó $311 mílíọ̀nù ($311 million) tí olóògbé Sani Abacha jí tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà sì dá padà ní ọdún 2020. Nínú ìdájọ́ James Omotosho ni ó ti pàṣẹ kí ìjọba àpapọ̀ nípasẹ̀ Mínísítà fún ọ̀rọ̀ Owó ṣe àfihàn bí wọ́n ṣe ná bílíọ̀nù 5 dọ́là tí í ṣe owó jíjí Abacha (Abacha loot) fún àjọ SERAP láàárín ọjọ́ 7 tí ìdájọ́ yìí wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyòsé ti sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu gbọdọ̀ mọ rírì ẹgbẹ́ G5 tàbí Integrity Group láàárín ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) fún ipa tí wọ́n kó fún àṣeyọrí rẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tí ó kọjá. Fáyòsé sọ eléyìí lórí ètò òṣèlú Ọjọ́ Ìsinmi lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, Ó ní gómìnà àná fún ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, kájú ẹ̀ láti lè jẹ́ ọ̀kan nínú àwọn mínísítà tí ó gbọdọ̀ sìn nínú ìjọba Tinubu. Ó tẹ̀síwájú wípé nínú ẹgbẹ́ G5 yìí la ti rí gómìnà àná fún ẹgbẹ́ òṣèlú PDP, Okezie Ikpeazu láti ìpínlẹ̀ Abia, Ifeanyi Ugwuanyi láti Enugu, Samuel Ortom láti Benue àti Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers, láì yọ gómìnà lọ́wọ́lọ́wọ́ sílẹ̀ Ṣèyí Mákindé láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Fáyọ̀ṣe ní kò sí ohun tí ó burú bí Wike bá jẹ́ ọ̀kan lára àwọn mínísítà Tinubu. Ó ní òun kò gbèrò láti di mínísítà, ṣùgbọ́n bí Tinubu bá yan òun gẹ́gẹ́ bí mínísítà tí òun sì gbà, kí ni ẹ̀fọ́rí àwọn èèyàn nídìí ẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí alága fún Àgbáríjọ Àwọn Orílẹ̀-èdè Láfíríkà Economic Community of West African States (ECOWAS). Ìgbésẹ̀ yìí wáyé níbi ìpéjọpọ̀ 63 Ìgbìmọ̀ Àwọn Olórí Orílẹ̀-èdè àti Ìjọba ilẹ̀ Bissau ní Republic of Guinea-Bissau ní àná ọjọ́ Àìkú. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé náà, Tinubu tẹnumọ́ ìdí láti dáàbò bo àṣà ìjọba tiwantiwa ní àwọn ìgbèríko. Ó ní ìjọba tiwantiwa ni ó le ṣùgbọ́n òun ni ó dára jù. Gẹ́gẹ́ bí alága, Tinubu ni yóò darí ẹgbẹ́ àjọ ECOWAS sí ìlànà ìdàgbàsókè ọrọ̀-ajé, ìdúróṣinṣin nínú òṣèlú àti ìfọwọ́sowọ́pọ̀. Bákan náà ni ààrẹ yóò ní àjọṣepọ̀ pẹ̀lú ilé-iṣẹ́ ní ilẹ̀ òkèèrè fún ìdàgbàsókè orílẹ̀-èdè àti ọrọ̀-ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ilé-iṣẹ́ Alámòójútó Ìrìnnà Ọkọ̀, Lagos State Traffic Management Authority (LASTMA) ti fìdí ẹ̀ múlẹ̀ wípé 20 ènìyàn ni ó jọ́lọ́run nípè nígbà tí ọkọ̀ elérò 18 fi orí sọ ọkọ̀ àjàgbé ní òpópónà Èkó sí ìlú Badagry. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé eré àsápajúdé ni ó ṣe okùnfà ìjàm̀bá ọ̀hún ní èyí tí ó mú ẹ̀mí èrò 18, dírẹ́bà àti ọmọọṣẹ́ awakọ̀ tí a mọ̀ sí kọ̀ńdọ́tọ̀. Adarí fún àjọ LASTMA, Adébáyọ̀ Taofeek sọ wípé àwọn èrò ọkọ̀ náà ń lọ sí Benin Republic láti Makoko, agbègbèe Yábà, ìlú Èkó fún ayẹyẹ. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, Taofeek ní àjàgbé náà ń rìn lọ ṣùgbọ́n àìní sùúrù dẹ́rẹ́bà ni ó fa ìjàm̀bá ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú wípé ọkọ̀ náà jẹ́ èyí tí wọ́n gbà tí a mọ̀ sí charter, ó sì jọ bí ẹni wípé ìdílé kan ni ó gba ọkọ̀ náà fún ayẹyẹ. Ó ní gbogbo àwọn òkú ọ̀hún ni wọ́n ti kó lọ sí ibi ìgbókùúsí ní ilé-ìwòsàn ìjọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.